You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Wọ́n máa ń fún àwọn ọmọ Ìgbò, àwọn idiot kan, àwọn ọ̀nà létí kan tọ́lá àwọn ọmọ Ìgbò tọ́lá àwọn ṣe English film, àwọn wèrè.
Following the rape allegations against Nollywood actor Baba Ijesha, celebrities, fans and the public expressed their thoughts and regrets. Tonto Dikeh has promised to personally investigate the sexual allegations leveled against Yoruba actor Baba Ijesha. The actor's real name is Olanrewaju James, and he was arrested by the Lagos State Police Command for allegedly defiling a 14-year-old girl over a 7-year period. According to the police, the suspect confessed to the crime and was also captured by a CCTV camera in the complainant's home. Tonto Dikeh responded by sharing photographs of Baba Ijesha and pledging to see that justice is done. She urged mothers to stand up and fight for the girl's justice. Yoruba Nollywood actor Lege Miami also expressed his thoughts as he also called out Tonto Dikeh, expressing his dissatisfaction concerning her write-up. He shared videos on his Instagram space where he mentioned that nothing is certain yet, since the video evidence hasn't been released to the public. Lege Miami expressed his anger, mentioning Tonto Dikeh and blasting his colleagues supporting her. He mentioned that Tonto Dikeh is indirectly painting the Yoruba industry in a negative manner, and he clarified he doesn't support Baba Ijesha.
Ẹni sùúrù, ẹ̀gbọ́n nǹkan ẹ̀sọ́ yìí mi, Bàbá Ìjẹ̀ṣà, wọ́n sọ pé rape àti gbọ́ bọ̀ àti gbà, but ẹ wọ́n sọ pé yàn rape ọ̀nà rí CCTV, wọ́n ò play CCTV ibi tí Bàbá Ìjẹ̀ṣà ti ṣe kíni tó ti rape ọmọ. Ṣé níbọ̀ ni wọ́n ni Bàbá Ìjẹ̀ṣà fi rape ẹ̀ ní láti 7 years tó fi dé 14 years? Ṣé wọ́n jọ ń gbélé ni àbí kò tí àti ọ̀rọ̀ yẹn ò tí ì yé mi, because àwọn colleague wa tó súnmọ́ wa pé gan wọ́n ti ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀. Wọ́n máa ń fún àwọn ọmọ Ìgbò, àwọn idiot kan, àwọn ọ̀nà létí kan tọ́lá àwọn ọmọ Ìgbò tọ́lá àwọn ṣe English film, àwọn wèrè ìkọ́nà tó sáyẹn náà yẹn náà ó fi style pass message sí pé sí Yorùbá industry pé ẹ wọ́n Nollywood slash Yorùbá actor ẹ wọ́n, I don't even know him. Ó kọ́ rẹ̀ ní Tonto Dikeh. Ṣó mad ni òun dé station àbọ̀ òun kọ́ tó ṣẹlẹ̀? Idiot ni, kò gbọ́n rárá. Àwọn tó jẹ́ colleague náà, they all support yẹ. Ẹni sùkè gbọ́rọ̀ ẹ tó bá yẹ pé bẹ́ẹ̀ ni ìka tó bá ṣẹlẹ̀ mọ́ máa gé, ó máa ṣẹ̀wọ̀n tó bá dẹ̀ ní bẹ́ẹ̀ náà. Ẹ̀gbọ́n mi support Bàbá Ìjẹ̀ṣà, ṣe understand? But mo kàn try láti sọ wípé irú àwọn tó ti sáré ń gbé ọ̀rọ̀, tó ti ń bú àwọn Yorùbá industry, tó ti ń ṣorí, tó ti ń sọ̀rọ̀, tó ti ń reverse ọ̀rọ̀ sí àwọn Yorùbá industry, kí ló dé? Ṣé Yorùbá industry ló ṣẹ̀wọ̀n ni? Ìka tó bá ṣẹ̀ òun ló bá máa gé. Nǹkan tí mo ní tàbí sọ̀rọ̀ nìyẹn wípé kọ́ọ̀tì ẹ̀ ní sùúrù náà, ká ṣe kí ni, ká gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ká tó máa ṣe kí ni, ká tó máa sọ ọ̀rọ̀. Ẹ ti understand? Because fine, ẹni tó bá ṣe nǹkan tó bá ń pọ̀ òun ò ṣe, òun máa jábí. Tó bá ń pọ̀ òun ò ṣe, òun ò ṣe, òun ò ṣe náà. Àárín yẹn náà, àárín proof pé 100% kò ṣe náà, àárín pé òun náà deny pé òun ò ṣe. So ẹ ká ìwo ibi tó ń lọ náà. Ẹ ti sáré ń sọ, ẹ ti sáré ń fa sáwọn Yorùbá industry kìnìkan kìnìkan, kí ló rí bẹ́ẹ̀? Nǹkan tí mò ń tà proof nìyẹn. Kí anybody má wà sórí ìlànà bíbà wọ́n máa sọ̀rọ̀ kó tó yẹ kó sọ. Ẹ ti understand? Mo ní support kó tó yẹ láyé máa lóun ní jẹ́ àwòkọ́ṣe rere ni máa jẹ́ fún gbogbo fans mi àtàwọn olólùfẹ́ mi pátápátá. See, dey hear me, I be confirm Yoruba boy. Shey you dey hear me? I be confirm Yoruba boy. Shey you understand? See, if you know say you no hear wetin I dey talk, call your family wey close to Yoruba people, make dem write am for you for English. Shey you understand? And I no support Baba Ijesha for one reason. I swear, I no go support bad thing. Shey you get? Only thing wey I dey talk say make una calm down, make government do their work. Do you understand? And we never hear from these people. They never do any interview for anybody. So we can't say. I'm talking, I'm not supporting Baba Ijesha. I'm talking about my, as in my people, my colleague, when they dey tackle Baba Ijesha. Me sef, I dey talk Baba Ijesha, but later on, I wan gba the thing wey we never even hear. We never hear from this Baba Ijesha. We never hear from these other people. Na media, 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 media la ti ń gbọ́rọ̀. Confirm latest news nípa ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà òun lè fẹ́ gbọ́ yìí. And listen, if you no hear Yoruba, call your people wey close to Yoruba people, make dem come write am for you for English, because I no go school. I no go school. Ṣe rí ọ̀rọ̀ tó ń lọ nípa ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà gangan òun lè fẹ́ gbọ́ yìí. Ṣé wọ́n pé tí Punch paper Tó bá fẹ́ gbọ́rọ̀, ẹ mọ̀ pé Punch máa gbọ́rọ̀ straight ni. Àwọn náà ò tí ì rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Punch ṣe sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí Punch sọ, ọ̀rọ̀ ń pé artist kan ó accuse Bàbá Ìjẹ̀ṣà wípé ó rape, òun ni Punch gbé. Ṣẹ́gẹ́dì, òun ni Punch gbé pé artist kan accuse artist kan pé ó ṣe nǹkan báyìí, òun ni Punch gbé. Punch sọ pé àwọn làwọn sọ ẹ̀rọ gbogbo ní sáwọn gbé. Ṣe wá rí ìwèrè Gistlover, nínú agbára Ọlọ́run, nínú ọdún yìí kọ́dún tó lọ, àṣírí ẹ̀ máa tú, ó dẹ̀ máa regret gbèsè ayé ẹ̀ tó wà behind the screen Gistlover, agbára Ọlọ́run. Torí pé ọ̀rọ̀ tèmi post ò gbé tán, bí ayé tòun ṣe fẹ́ bàjẹ́ ló fi lọ gbé èyí tó jẹ́ kó gbé. Nígbà wọ́n tó gbé ẹ̀kọ́ wá gbé tán, agbára Ọlọ́run, Gistlover, nǹkan tí ó ju agbára ẹ̀ lọ́nà ọdún yìí, ó máa rí, ó dẹ̀ máa regret, ó máa ké. Ẹ lọ kọ́lẹ̀ ẹ̀wọ̀n Nàìjíríà tí ó bá ṣẹlẹ̀ sí Gistlover. Nǹkan tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà gangan òun lélẹ̀. As at yesterday, Bàbá Ìjẹ̀ṣà sọ wípé òun accept pé òun lòun rape o. Òun ò sọ wípé òun lòun rape o. Ibi tóun ti sọ, Bàbá Ìjẹ̀ṣà ní pé ibi tóun ti sọ wípé òun rape, tóun ti sọ kọ́ máa play video ọmọlọ́mọ síta, but ibi tóun ti sọ kọ́ṣọ́ fídíò òun pé òun sọ wípé òun rape. Ìyẹn number one. Ìkejì, Bàbá Ìjẹ̀ṣà, gẹ́gẹ́ bí nǹkan tí à ń gbọ́, àwọn family ọmọ yẹn, ṣé ń gbọ́ sí, àwọn family ọmọ yẹn, àwọn náà tàn Bàbá Ìjẹ̀ṣà wá, torí wípé ọmọ yẹn 14 years ló wà, ó ti bàlágà. Wọ́n wá wò pé báwo lọmọ kékeré ó máa sáré disvirgin ní time táwa, báwo ló máa sáré disvirgin ní at the age of 14 years old? Ah, so àwọn family náà fẹ́ ṣe investigation pé àwọn fẹ́ mọ̀ àwọn tí wọ́n ṣe iṣẹ́ ìtọ́wọ́lé ọmọ kékeré báyìí tó disvirgin ni àwọn fẹ́ mọ̀. First suspect tó máa kọ́ rí, ẹni tó máa ń ba ṣeré ni Bàbá Ìjẹ̀ṣà ìgbà tó kéré, tó máa ń pè ní ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, àwọn eré òṣì tó jẹ́ kó máa bá ọmọdé ṣe. Àwọn pé ah, kọ́ tó Bàbá Ìjẹ̀ṣà wá, kọ́ gbé kámẹ́rà sí inú ibì kan ibi tí ilé àwọn èèyàn gbé kámẹ́rà lẹ̀. Bàbá Ìjẹ̀ṣà wọn pè wá, wọn wọlé, wọn mọ̀ fún wọn àtàwọn ọmọ yẹn lẹ̀. Wọ́n fẹ́ wo eré tí ó máa bá ṣe, wọ́n fẹ́ wo bóyá ó máa rape àbí kò ní rape ẹ̀. Kámẹ́rà wa gbé wípé Bàbá Ìjẹ̀ṣà ń di ọwọ́ ọmọ ọwọ́ mú ọmọ. Kámẹ́rà wa gbé wípé Bàbá Ìjẹ̀ṣà ń di ọwọ́ ọmọ mú. Àwọn abèrè àwọn ọlọ́pàá ń pé ṣé inú fídíò tẹ́rí yẹn, ṣé Bàbá Ìjẹ̀ṣà ṣó fọwọ́ kan ní ara bí ó ń tẹ̀ lára, àbó fọwọ́ kan lábẹ́, àbó ṣe oríṣiríṣi kí lọ́ọ̀kì kan? Ọlọ́pàá sọ wípé àwọn ò rí nǹkan tó jọ, àwọn ò dẹ̀ sọ wípé ó rape. Ọ̀rọ̀ tó lọ́ta àwọn ọmọ tó ti ní pé ó rape, ó rape, ó rape, ó rape. Wọ́n kọ́ accuse ẹ̀ fún pé ok, accuse ẹ̀ sí pé ok, wọ́n ló rape. So Punch gangan ò sọ wípé, Punch paper, mo believe wọn gan, kò sọ wípé ó ṣe kí ni ipò rape. Wọ́n ní pọ́lọ̀ artist kan sọ wípé Bàbá Ìjẹ̀ṣà rape. And artist àdẹ́sọ ìkéde rí inú ọ̀rọ̀ tó wù náà sọ, ó kọ́kọ́ sọ̀rọ̀ sókè, ó ní ẹ wọ́n Yorùbá kìnìkan kan, ó rape, ó ṣe kìnìkan kìnìkan. Ìgbà tó máa fi parí ọ̀rọ̀ ẹ̀ sálẹ̀, ó ní if it is true, ó ní tó bá jẹ́ pé òótọ́ ni, òun fún ara òun máa discipline yẹn. Ìyá artist òun takù Bàbá Ìjẹ̀ṣà wípé ó rape, èmi ò support ẹ̀ ń pé kò rape àbò rape, èmi ò ní sọ̀kan tí èmi ò rí. So wá artist tó dẹ̀ wá rí Bàbá Ìjẹ̀ṣà pé ó rape, ìgbà tó sọ sókè pé ó rape, pé rape, tó post ẹ̀, tó bu tó tó service tán, ó wá sọ sísàlẹ̀ ń pé tó bá jẹ́ wípé òótọ́ ló rape lóòótọ́, ìwọ fún ara ẹ̀ máa rán lẹ́wọ̀n. Ó ti kọ́kọ́ bú Bàbá Ìjẹ̀ṣà lókè, ó ti rape, rapist, ó ti sẹ́yìn picture sórí burúkú, ó ti bu wọ́n lòdì wọ́n Nollywood slash Yorùbá actor celebrity, I don't even know him. Ó ti sọ sókè. Ìgbà tó wá dé sàlẹ̀, ó wá ní wípé tó sọ̀rọ̀ ẹ̀tàn, wá sọ pé tó bá jẹ́ pé òótọ́ ni nǹkan tó wọ́n náà ti confirm tó ti ń gbé, tó bá pẹ́ àwọn fans ẹ̀ náà jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé wọ́n calm, kò farabalẹ̀ ni, wọ́n á rí nǹkan tí mò ń sọ. So nǹkan tó ṣẹlẹ̀ ní àzàtàná nìyẹn. Àwọn ẹbí ọmọ yẹn lọ́ fẹ́ confirm Torí pé ọmọ kékeré ní, 14 years old, báwo lè sáré tó ti sáré disvirgin? Òun ló fi tán Bàbá Ìjẹ̀ṣà wá. So kò tó wá nínú kámẹ́rà, ọlọ́pàá ní pé àwọn ò rí pé ó rape mọ́nú kámẹ́rà, àwọn ò dẹ̀ rí pé ó ń fọwọ́ kan níbi tí kò dà, but àwọn ò lè dájọ́ yẹn. Ó di ilé ẹjọ́, kóòtù dẹ̀ open báyìí. Kóòtù sí kí ni? Kóòtù open. Nígbà tá a ti wá gbọ́, Bàbá Ìjẹ̀ṣà fún ara ẹ̀ náà kò ní lọ́ọ̀yà for now. So àwọn ẹbí ọmọ kẹ̀dẹ̀rẹ̀ wọ́n bínú pé ó rape ọmọ yẹn. Bàbá Ìjẹ̀ṣà lè sọ wípé ibi tóun ti rape ọmọ, kọ́mọ sọ bẹ́ẹ̀, àbí kọ́ pé dókítà kọ́ ṣe operation of that ẹ̀hún. Ó ṣà nǹkan tẹ̀mí gbọ́ nìyẹn. So nǹkan tí mo rí, mo ò ní sọ, kò jù bẹ́ẹ̀ lọ. Latest news.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.